Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Oṣù kejìlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni agbára àtòkèwá. Àkọ́sórí wa lárí ní ìwé orin Dáfídì orí 29 ẹsẹ̀ 11. Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Olúwa yóò fi àlàáfíà bù sí i fún àwọn ènìyàn rẹ̀. Ìwé orin Dáfídì orí 29 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Hábákúkù orí 3, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 19. Bí igi ọ̀pọ̀tọ́ kì yóò tilẹ̀ tanná, tí èso kò sí nínú àjàrà, iṣẹ́ igi ólífì yóò jẹ́ àṣedànù, àwọn oko kì yóò sì mú oúnjẹ wá. A ó ké agbo ẹran kúrò nínú agbo, ọ̀wọ́ ẹran kì yóò sì sí ní ibùsọ̀ mọ́. Ṣùgbọ́n èmi ó máa yọ̀ nínú Olúwa, èmi ó máa yọ̀ nínú Ọlọ́run ìgbàlà mi. Ẹsẹ̀ 19, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Olúwa Ọlọ́run ni agbára mi, òun sì ni ó ti ṣe ẹsẹ̀ mi bí ẹsẹ̀ àgbọ̀nrín, lórí ibi gíga mi ni yóò sì mú mi rìn. Sí olórí akọrin lára ohun ọ̀nà orin olókùn mi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. O kò lè sọ bí ènìyàn ṣe lágbára tó látàrí ìrísí rẹ̀. Fún àpẹẹrẹ, níní iṣan tó tóbi kò fihàn bí ẹnìkan ṣe lágbára tó. Tí ó bá jẹ́ pé ìrísí nìkan ló ń ṣàfihàn agbára ni, Dáfídì kò ní ṣẹ́gun Gòláyátì, bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Sámúẹ́lì kínní orí 17 ẹsẹ̀ 42 títí dé ẹsẹ̀ 54. Ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 19 sọ pé ọlọ́gbọ́n kan ju ènìyàn alágbára 10 lọ. Ní ẹsẹ̀ 12 orí kan náà yìí, Bíbélì sọ wípé nítorí pé ààbò lé ọgbọ́n, àní bí owó ti jẹ́ ààbò, ṣùgbọ́n èrè ìmọ̀ ni pé ọgbọ́n fi ìyè fún àwọn tí ó ní i. Èyí túmọ̀ sí pé ọgbọ́n, owó tàbí méjèèjì máa ń pèsè agbára àti wíwà ní àìléwu. Gbogbo ènìyàn lè ní ohun kan tàbí ẹnìkan tí wọ́n gbára lé gẹ́gẹ́ bí agbára wọn, ṣùgbọ́n agbára tó ga jù máa ń wá láti òkè. Ìdí nìyí tí Dáfídì ṣe sọ nínú ìwé orin Dáfídì orí 101 ẹsẹ̀ 1 àti 2 wípé èmi ò gbé ojú mi sí orí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ha ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé. Dáfídì ní orísun agbára tí ó ràn án lọ́wọ́ láti borí àwọn ogun, láti gbé nínú ọrọ̀ kí ó sì fi ogún rere lélẹ̀. Nínú ẹsẹ̀ Bíbélì òkè yìí, ó sọ pé ìrànlọ́wọ́ òun wá láti ọ̀dọ̀ Olúwa. Ní ọ̀nà mìíràn, Ọlọ́run ni agbára rẹ̀. Agbára tó máa ń wá láti ọ̀dọ̀ Olúwa jẹ́ èyí tó ṣe é gbẹ́kẹ̀lé nítorí kì í ṣe pé ó tóbi jù nìkan, ó máa ń wá déédéé. Agbára náà kì í ṣá, ó wà títí ayé. Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8 sọ pé Jésù Kristi Ni ọ̀kan náà ní àná àti ní òní àti títí láé. Tí Olúwa bá jẹ́ agbára rẹ, agbára rẹ yóò máa ṣe déédéé, kódà ní ọjọ́ ogbó rẹ. Bí a ti rí nínú ìwé Deuteronomy orí 34 ẹsẹ̀ 7, èyí tí ó sọ pé ẹni 120 ọdún ni Mósè tí ó sì lágbára gidi, ojú rẹ̀ kò wò bàìbàì, bẹ́ẹ̀ ni agbára rẹ̀ kò dínkù. Agbára tó máa ń wá láti ọ̀dọ̀ Olúwa pọ̀ gidigidi. Bíbélì sọ nínú ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 13 pé èmi lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tí ń fi agbára fún mi. Ohun gbogbo nínú ẹsẹ̀ Bíbélì òkè yìí tọ́ka sí iṣẹ́ ìyanu ṣíṣe àti gbígbé ọwọ́ lé àwọn aláìsàn fún ìmúláradá wọn. Ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 17 àti ẹsẹ̀ 18 wípé àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Ní orúkọ mi ni wọ́n ó máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n ó sì máa fi èdè tuntun sọ̀rọ̀, wọ́n ó sì máa gbé ejò lọ́wọ́. Bí wọ́n bá sì mu ohunkóhun tí ó lé oró, kì yóò pa wọ́n lára rárá. Wọ́n ó gbé ọwọ́ lé àwọn olókùnrùn, ara wọn yóò sì dá. Olùfẹ́, má ṣe jẹ́ kí agbára rẹ ní ti ènìyàn nìkan tẹ́ ọ lọ́rùn nítorí ó ní gbèdéke. Gẹ́gẹ́ bí Dáfídì ti gbójú sókè sí Ọlọ́run fún agbára láti lè borí gbogbo ìpèníjà ayé àti láti lè ṣe ohun tí kò ṣeé ṣe, ìwọ náà ní láti gbọ́ ọkàn rẹ sókè sí Ọlọ́run kí o sì béèrè fún agbára àtòkè wá. Olótìítọ́ ni Ọlọ́run wa, ó sì ṣe é gbára lé. Gbára lé Ọlọ́run, gbára lé agbára àtòkè wá. Kókó inú ẹ̀kọ́ yìí: gbé ara lé agbára Ọlọ́run, agbára àtòkè wá. Má ṣe fiyè sí agbára ẹran ara rẹ nìkan, fi agbára Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé. Gbàdúrà: Bàbá, jọ̀wọ́ jẹ́ agbára mi ní gbogbo ẹ̀ka ayé mi ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Tẹsalóníkà kínní orí 1 títí dé orí 5. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Àpáta Ayérayé.
Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi, jẹ́ kí omi ohun ẹ̀jẹ̀ tó ṣàn láti ìhà rẹ̀ ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi. Kò sì sọ mí di mímọ́. Kì í ṣe iṣẹ́ ọwọ́ mi ló lè mú òfin rẹ̀ ṣẹ. Bí tara mi kò láre tó mi jẹ́ níjó títí. Wọn kò tó fún ètùtù. Wọ́n nìkan ló lè gbàlà.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run Yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.